Àdúpẹ́. Ẹ mo ti ṣe gbogbo ètò yẹn.
Ẹ èmi náà rí.
Mo ti fọ̀, mo ti tọ̀nù ẹ̀ dáadáa. Kẹ̀kàn jáde ni. Ẹ ní láti fara gbá àbí fi ara gún kankan.
Mo ti rí, ẹ ṣé.
Ẹ rí pé mi ti ṣe tèmi báyìí, ẹ̀yin ló kù sí lọ́wọ́.
Mo ti rí. Ẹ má worry, mo ò ní kankan lọ́wọ́ báyìí sí, but tí bá dé láti school, máa rí yín.
Kò burú, kò burú. Mo mọ̀ pé ẹ kì í disappoint.
No.
Disappointment ò sí lọ́rọ̀ yín.
Yes, sir.
Ẹ ṣeun. Ẹ jẹ́ bá ń ṣílẹ̀kùn. Ẹ máa bọ̀. Ẹ dúró, ẹ dúró. Ẹ ń lọ báyìí náà.
You are under arrest. Èmi láti máa bá a sọ ìbá dísìlẹ̀ àwọn máa sọ̀tọ̀ àwọn bóyá bọ̀lọ̀bọ̀lọ̀ sílẹ̀. Come on, come down, kó bọ́ sínú mọ́tò fún mi. I'm not joking. Wọnú mọ́tò.
Ẹ lè expect kẹ́kọ̀ọ́ wá mú.
Mo ní kó wọnú mọ́tò. Wọ́n á dé sísọ àwọn máa pe dáadé ẹ̀.
Come here.
Irú àlá wo wá lélẹ̀?
Àríkẹ́, ọmọ ọgbọ́n, ọmọ ọlá, àrídùnnú mi, ọmọ kan dúdú ilé ò mọ bẹ̀ sí. Bùbá tí ìbá sì rí àjò, ọmọ jàmjàm jà lọ́jà, ó fọ́kàrà lé lámúṣu wá. Ọkọ mi, kí ló wá ṣe irú òun ò lò sùn tó sùn títí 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 báyìí?
Mummy, kí ni time?
Kí ni time bí báwo? Past 7 la wà.
Ah, mummy, mo ṣe assignment kan ní 2:45 a.m. ni mo tó sùn.
Pẹ̀lú ọkọ mi, I guessed as much pé ah, a jẹ́ pé ó nídìí tó ṣe pẹ́ jí. Ẹ báwo wà ní ṣé ò lọ sẹ́ni wẹ̀ lẹ́nu ni?
9 a.m. ni first lecture mi for today, so I should start getting ready.
Ah, wo tètè lọ wẹ̀. Ó dẹ̀ gbúdọ̀ pẹ́ ní bathroom torí mo ti ṣe breakfast, ó máa tutù o.
Yes, ma.
Ṣé o ti gbọ́?
Yes, ma. That's why I love you.
I love you too, my daughter. Daughter. Okay.
Yes, ma.
I'll see you later. Má pẹ́ o.
Yes, ma. Ṣé ti kọ́kọ́ lọ rẹ̀?
Mo ti fọ̀. Ẹ ti fẹ́ máa lọ. Mo ti páàkì ẹ bó ṣe yẹ kó wà. Kẹ̀kàn jáde ni. Ẹ ti ń lọ nìyẹn. Èmi ti ṣe tèmi. Ẹ̀yin ló kù sí lọ́wọ́ báyìí.
Máa rí yín tí bá dé.
Kò burú. Kí n bá yín ṣí gate.
Ah, Honorable Olúwọlé rèé náà, ó mọ̀rẹ́ mi ni. He's your daddy now.
Kí ló dé tọmọ ẹ ń sá fún mi?
Kò yé mi o, kò yé mi o.
How are you?
I'm fine, jàre.
Kí ni mo ṣe fún ẹ?
Kí ló ń ṣe ó mọ Honorable? This is your father.
Ní sùúrù náà, ní sùúrù. Ẹ Abídèmí, àbí mo ti ṣe ẹ tẹ́lẹ̀ ni? Kí ló dé tó ń sá kiri?
Ẹ̀ṣẹ̀ bá ẹ̀ṣẹ̀ wo ni bàbá fẹ́ ṣe ọmọ ẹ̀?
Àbí I wonder, àbí kò dá mi mọ̀mọ́ ni?
Ó dáyà já mi o. Ẹ wo, ẹ jẹ́ ká wọlé ní tiwa. You still going out, right?
Okay. Anyway, má sá fún mi o. Ọ̀rẹ́ dáàdi ẹ̀ ní mi ń ṣọlọ́pàá.
Hey, ó yà mí lẹ́nu.
Kó gbọ́ my dear. That's good.
Are you okay now?
Yeah, lọ fún discussion wọn.
Sure?
Ó ti wà okay, ó ti wà okay. Pẹ̀lẹ́. Àwọn tó.
Babe, so, mo ti ready àti máa lọ.
Come on, baby. Oh, they do this now.
Oh, but I've been here since 12 o'clock and this is 5 by.
I know. But the way I'm feeling, I feel like kò tiẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní gbé pẹ̀lú mi already. Honestly.
Very soon, eh? You just have to be patient. Eh?
Yes, I don't have a choice. It's just that tó bá ti sí pẹ̀lú mi, I miss you a lot.
Oh,
And the happiest time in my life is when I hold you onto myself and
I know, and I feel the same way, but èmi àti daddy ní plans lálẹ́ yìí.
oh, daddy. Ah, gbogbo ìgbà daddy, daddy, daddy.
Ṣé fẹ́ máa compete pẹ̀lú daddy mi?
No, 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 mi ò tó bẹ́ẹ̀ rárá o. Mi ò compete pẹ̀lú daddy, but it's just that when I want to have it to myself, it's always that. Okay, it's fine.
I know, I know.
All right, all right. Can we do Friday? We go to club on Friday, yeah.
Friday, eh? Exams.
Babes, no excuse. Deal, right?
Okay.
All right, darling.
All right.
Love you, baby.
Love you too. Love you too. Bye. Let me go now. All right. So, let me go.
Take care. It's my darling.
CSO.
Sir?
Ó tiẹ̀ máa ń gbádùn gbogbo aṣọ tẹ máa ń jù yìí. Tó bá yẹ pé gbogbo bouncers lè rí bẹ́ẹ̀ ṣe rí i, wàláì, ó máa dà gan-an.
Wo ẹ tí ì rí nǹkan kan nulẹ̀ yìí.
Eh,
Ah, ṣé ń taṣọ? Mo good bàjẹ́. Mo mọ̀ ọ́ gan. Àmọ́ ò jẹ́ kí dádì ẹ̀ di gọ́vnà tán. Ìgbà ẹ̀ lọ́ máa tó mọ̀ wípé mo good gan.
wow. So ẹ máa jówó daddy gan yẹn.
No, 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 mi ní ìdá ti jí owó dádì. Dádì ò láwọn. Wọ́n lawọ́ ni. Abùjẹ bùdànù ni wọ́n. Tó bá wọlé tán, owó dé, ọlá dé.
So gbogbo owó yẹn, aṣọ lẹ̀dẹ̀ máa fi máa rà.
Mo aṣọ yìí náà nìkan.
Nínú wa okay. Àwọn máa fẹ̀yìn jẹ commissioner for fashion.
Aha.
Ìgbà tá ti ní commissioner for happiness ní Nàìjíríà. Àwọn China náà dẹ̀ ní commissioner for sex. So má worry, ẹ wá okay.
Yes, yes.
That's my princess. I won't stay long. Stay like 2-3 hours. Be back.
Kí lẹ ní ìpínlẹ̀ ìgbà?
Ìwọ kọ́ ló máa ráwọn ọ̀rẹ́ ẹ̀ sìn tí ó ní òtùwọ́ náà mọ̀.
Eh, mọ́mí ló máa ń pẹ́.
Mọ́mí ló ń pẹ́.
That is it.
Kì í ṣe wọ́n ló kọ́ mi bá ṣe ń ya selfie.
Ṣé wọ́n
So gbọ́ sórí tó ń bá yà sẹ́fì ló máa jẹ́ ká pẹ́.
Slay mommy.
ẹ má dá wọn lóhùn. Ẹ má dílé daddy o.
All right.
Ẹ pẹ̀lẹ́.
Have fun.
Okay.
Dad, take care, sir. Have fun.
Michael, behave yourself.
Ma. I'll be a good boy. I'll try, mom.
Mo mọ nǹkan tí mò ń sọ.
Òun gangan ló yẹ kẹ́ sọ fún, òun ló máa ń wá mi jọ̀gbọ̀n.
Bídèmí, behave rẹ.
Ma. Yes.
Ṣùgbọ́n wọ gangan ni kò behave rẹ.
Yes, I'm a good girl.
Behave rẹ.
Yes.
Wàyí máa lè báyìí.
How far now? How are you?
You're driving me crazy, you know.
Mo ṣáà dẹ̀ ti send ẹ̀ sí ẹ sí, so how do I look?
I feel like holding you and eating you up like, ah.
Stop teasing me. Ṣo ṣẹ̀ṣẹ̀ ń rí mi ni?
Ṣé o mọ̀ pé gbogbo ìgbà tí bá ti ń rí ẹ ló máa ń jọ tuntun lójú mi? I love you every day. My love for you is eternal, darling. I love you endlessly. You know what? I would love to see you without that underwear and in that sexy nightwear. I feel like seeing you beside me right now.
Oh, but mi ò lè wá sọ́dọ̀ ẹ lálẹ́ now, so just cross that off your mind.
Bó ṣe lè ṣe wà náà, baby. Ṣé bó láwọn securities tó lè tẹ̀lé ẹ jáde náà?
Eh, but mummy àti daddy ò sí nílé. Èmi ìdẹ́ sọ fún wọn pé mo fẹ́ jáde. Please, you can't see me tonight.
Okay. If I cannot see you in person, can you just send it to me?
Ah ah. Kí n send naked picture mi sórí WhatsApp ẹ.
Ṣé wàá jẹ́ tuntun ni? Kí ẹ ṣẹ́rù ń báyìí ni? Come on, send it to me.
Èmi tí mo bíbi tó ń gbọ́rọ̀ lọ́nà nìyẹn. Mo ti mọ̀, mo kàn fẹ́ kó mú ẹ lára ni.
Jẹ́ kó mọ́ mi lára fílẹ̀. Send your nude picture to me and I'll send mine to you.
I'll send it to you now.
Yes, baby. Mama expect it. I love you there.
So, how far pẹ̀lú Ṣadé o?
Ah, well, Ṣadé ó ti di past jàre, àdé tara wa mọ́.
Ah ah, kí ló ṣẹlẹ̀?
Mo ṣáà sọ issue tí máa ní pẹ̀lú Ṣadé náà. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, kódà kó jẹ́ pé Ṣadé ló jẹ̀bi. Ṣadé ò ní sọ sorry.
Eh, kò dáná, but everybody ló ní tiẹ̀ lára. Ṣorí bí Fẹ́mi mi ṣe wà yẹn, kò mọ kó ara ẹ ti gbóná jù, kò gbọ́dọ̀ rí mi pẹ̀lú ọkùnrin, ṣùgbọ́n mo ti nífẹ̀ẹ́ ju, mo dẹ̀ lè fi sílẹ̀. So as long as tó bá ti love èèyàn, wá farada náà ni. Àbó love ẹ ni.
Of course, mo love her, everybody more now.
Oh, well done. Fantastic, well done. So, ìlànà tó máa ń ṣe school lélẹ̀. Òṣì tó máa ń ṣe school lélẹ̀.
Ah ah, Fẹ́mi, nonsense wo ló sọ lẹ́nu yìí?
Will you just shut up your mouth? Abájọ tí n bá pè ẹ́, wàá sọ pé ò ń lọ fún lectures nísìn, ẹ ń lọ fún group discussion. So ṣé group discussion ẹ rè? So àwọn idiot tó ń tẹ̀lé lélẹ́yìí.
I beg your pardon. I won't take that insult from you. I will idiot.
Ah, mo rò kó ti rán orí ẹ̀ rí ṣá. Mo rò pé brain ẹ máa function. Èmi ń sọ̀rọ̀, ìwọ náà ń sọ. Kí ni túmọ̀ yẹn? Ó lágbàlẹ̀ ni. Àbí mi ń ṣẹgbẹ́ ẹ? Èmi jẹ́ student school yìí bí báyìí. Tí bá sọ̀rọ̀, tó bá tún sọ̀rọ̀, máa fọ́ orí ẹ.
Fẹ́mi!
Excuse me.
Ìwọ mo respect.
Jọ máa respect ẹ. Máa respect ẹ. Ṣe nǹkan tó bá fẹ́ ṣe.
Fẹ́mi, you embarrassing me.
Will you just shut up your mouth? Ah, idiot lè ṣá. Mo ò dẹ̀ blame ẹ. Mo ò blame ẹ, Bídèmí ló fà á. Ṣé irú àmà sọ̀rọ̀ sí mi? Idiot òṣì, kó tó gbé fìlà Haúsá, kó tó gbé lórí joggers. Ẹ mọ fashion, ẹ ní brain rárá. Ẹ̀yin student òṣì, ó yá. Lọ sínú mọ́tò yẹn.
Why? Why should I enter your car?
Èmi ní kó lọ sínú mọ́tò òun bí mi pé why? Ṣé àwọn idiot tó ń tọ́ ẹ lè? Get into the car! Move, go, go, go into the car, jọ! Idiot! Àwọn tí ò lówó lọ́wọ́ tó máa wọ́ ṣòkòtò ṣe.
Ṣé mo sorry?
Go!
But Fẹ́mi, Fẹ́mi, kí ló dé now? Kí ló dé? I'm tired of this your arrogance. I'm tired. Kí ló ṣẹlẹ̀?
My dear, this is not arrogance. Eh? It is not. Báwo mo ṣe máa wá ẹ wá sí school kí ilé ọkùnrin mi kan máa dì ẹ́ mú?
Oh, so nítorí mo fẹ́ sí kí n má lọ rí ọkùnrin, nítorí mo fẹ́ sí kọkùnrin má dọwọ́ mi mú. What are you talking about?
That is not what I'm saying. I know what I saw. Mo nǹkan tí mo rí.
What did you see? What did you see? Tell me. Sori, ọ̀rọ̀ ẹ ti sú mi o. I am tired of you stalking me. I'm tired of you coming to my school without telling me. I am tired of you picking my calls or listening to my conversations. Ọ̀rọ̀ ẹ ti sú mi. And you know what? If there's no trust in this relationship, there's no basis for this relationship. And I'm tired. So kóníkálukú máa bá tiẹ̀ lọ.
But Bidemi, why are you talking like that? But Bidemi, calm down. Okay, I'm sorry. But I want you to know that I love you and that's why I'm being protective. Okay? Tí n bá nífẹ̀ẹ́, máa gbójú ni now. Máa gbójú ni.
Femi, say that to the gods. I'm tired. I'm done.
Bídèmí, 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 come, you can't say that and you mean it.
Ah, ṣe rí level tá a dé yìí, honourable, ní tí mo fi pé ó yẹ ká ṣe báyìí ni pé Gbogbo loopholes tí a bá identify ká di. I get.
Àwa ti ṣiṣẹ́ kọjá gbogbo bẹ̀yẹn ti pẹ́. A ti ṣiṣẹ́ kọjá gbogbo bẹ̀yẹn. Àwọn kan tí wọ́n ti ẹ̀ kọ́kọ́ ń ṣàgídí pé àwọn ò ní ṣe tiwa, àwọn ò ní tẹ̀lé wa, àti silent gbogbo wọn pẹ̀lú owó gidi. Wọ́n ti dára wa, wọ́n ti agree pẹ̀lú wa, so a ní problem kankan.
Ó tán. Ká lọ fún primaries lóko. Kí mi lè di flag bearer fún party mi. Àbí?
Ìyẹn ti ṣú ọ̀jù náà. Àbẹ ẹ̀ ń doubt ara yín ni?
Dáùtù kẹ́.
Oh. You are the next governor of the state.
Lágbára Ọlọ́run, lágbára ẹ̀yin èèyàn.
Agbára Ọlọ́run ni.
Èèyàn lọ́lọ́run máa ń rán.
But kankan kan tó ń wà tí mo ń rò lọ́kàn ara mi. Ọ̀gbẹ́ni tí wọ́n ń pè ní Mr. Babatunde yẹn.
Ah, ah, ah.
Ó fẹ́ dàbẹ́ ni pé òun nìkan náà ló ń prove stubborn nínú àwọn position ta ní. Èmi wá ń ronú nǹkan kan. Bóyá kò tí ì rí owó tó tówó ni. Èmi fi pé bóyá tá a bá gbé owó gidi, owó gidi tó tówó, tá a bá jùlù láyà ayé ajá, á tẹ̀lé wá ṣe tiwa náà.
Honourable, ṣe fẹ́ gbọ́? Kò lè gbà.
Why?
Ah, ẹni tí mo ti bá sọ̀rọ̀, mo pè lórí fóònù, mo tún lọ bá a sọ̀rọ̀ one on one, man to man. Ó ní no, wọn ò gbà. Ṣe fẹ́ gbọ́? Mo promise ẹni seven seats ní cabinet wa. Kò gbà. Kò ní gbà sẹ́ẹ̀, ó kàn wá adamant ni. Ó lóun ò lè gbà.
You see? Ara ohun tí èmi dẹ̀ máa ń sọ fún ènìyàn Williams. Ṣé orí politics ò rí bí wọ́n ṣe ń fojú ròyìn? Èwo ò dẹ̀ fẹ́ ká play ẹ̀ in a dirty way rárá.
It doesn't have to be dirty.
Why?
Because, I mean, kí ló ajẹ governor, ajẹ governor, we don't have to play dirty. Let's go for the thing. Let's just let people vote. And when I become the governor, would you ajẹ náà rí i pé ah, ká lóun dirty money, kó n ti join now. How are you, my Princess?
Oh, Bídèmí, káàbọ̀.
What's up? Sure, okay. Kí ló ṣe?
I don't understand.
My honourable, ẹ jọ̀ọ́ ẹ kàn fún mi some minutes kí n lọ fi attend sí ọmọ yẹn. Something is wrong with her. Sí ọmọ yín.
Ah, no, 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 no. Bóyá kàkú yanjú tiwa kí mi dẹ̀ máa bá tèmi lọ.
Mo mọ̀, ẹ jẹ́ 2 minutes kí n kàn fi rí tí n bá dé, àwa continue bí ti àgbèrè. Mo mọ bí tá a sọ̀rọ̀ yẹn dé, ṣe ti bọ́? Mo mọ bí tá a sọ̀rọ̀ yẹn dé.
Èmi kàn
Ọ̀rọ̀ ètò stubborn yẹn ni ní lọ́dọ̀ wọn náà.
èmi kàn rò pé bí igi bá ré lójú tòkèlè yẹn kọ́ ń ré.
À á sọ má wọ̀rẹ̀.
Ah, ah, CSO. Wá. Ṣé ó yẹ kí ọ̀gá ẹ̀ kó fi ìta ń sọlẹ̀ kó lọ attend sọmọ?
Ah, ẹ sà, ẹ jẹ́ kó lọ o. Èyí tó fẹ́ lọ yìí gan ó wà very very important, sir.
Oh, èyí tó lọ ṣe yẹn ó important jù kó jẹ́ governor state lọ. Ẹ̀yin lẹ́ni governor jẹ́, kò sí problem. Tẹ́ bá dẹ̀ ti jẹ́ tán náà, á jẹ́ pé family problem lẹ́ máa máa yanjú ní ọ́fíìsì. Ìyẹn náà dáa.
Hello, Ṣẹ́gun.
Hello, Bídèmí.
Báwo ni? Mo kàn ń pè láti sọ fún mi pé kó má bínú nǹkan tó ṣẹlẹ̀ lọ́sàn-án yìí.
Èmi ò bínú. In fact, èmi tiẹ̀ ti gbàgbé pé nǹkan bẹ́ẹ̀ yẹn tiẹ̀ ṣẹlẹ̀. Ìwọ kan ni máa bá sọ̀rọ̀ and you need to be very careful in dealing with such guys.
Mo understand, and Femi is a very nice guy o. Ó kàn jẹ́ pé ó ti jealous jù ni.
Sórí owó jíjẹ tó sọ yẹn gangan. Òun gangan ló bá dò. Sórí kò sí nǹkan tó burú ni pé kéèyàn jowú. Àmọ́ àpọ̀jù owó jíjẹ òun gangan ni ò dáa o. Fine, kò sí nǹkan tó ní pé kéèyàn máa date yàn, kéèyàn máa love yàn. But too much of everything is bad, you know that. Okay, àwọn marriages tó rò pé wọ́n máa ní problem tí ọkọ máa ń pàyàwó tí àwọn máa ń pọkọ. Kí ni ìwọ rò pé bóyá ó fà? Tó bá ti pọ̀ lápọ̀jù kán máa para wọn náà méjì náà ni.
Anyways, I was just calling to say I'm sorry.
Oh, well, it's okay. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé èmi tí àgbẹ̀ nǹkan kan ṣẹlẹ̀. Kò sí wàhálà.
Okay, I'll see you in school tomorrow.
All right, so go take care, all right.
Okay, bye.
All right then.
Bídèmí. Bídèmí.
I'm here. Good morning, Mom.
Good morning, Bídèmí. How was your night?
Fine.
Bídèmí, daddy ẹ ṣàlàyé fún mi pé ìgbà tó máa fi wọlé lánàá, your mood wasn't right. Ọkọ mi, kí ló ṣẹlẹ̀? What is bothering you?
Kò sí nǹkan kan.
Oh, Bídèmí, don't do that. What do you mean by kò sí nǹkan kan? Look out, I'm your mom. Tí anything bá ń ṣe, I'm right here. You can talk to me.
Mom, it's just mood swing. I'm fine.
Okay, then. Why is it that o ṣẹ̀ṣẹ̀ wá ń wẹ̀ nsìn? Look at the time. Níwọ̀n tí wọ́n pé wà á ti tètè jí, wà á ti tètè wẹ̀. Why are you just having your shower right now?
Mummy, mi ò lọ school lénìí.
You know? You're not doing what?
Mi ò lọ school.
Ah, ọkọ mi, nǹkan kan ń ṣe ẹ́. What do you mean by o lọ sí school? Níwọ̀n tó kì í pa school jẹ. Tell me, hey, Bídèmí, look, hey, I'm your best friend. Tell me, jọ̀ọ́.
Mom, ó kàn rẹ̀ mí ni, and besides, mo tó sọ̀ka tó ní lecture. I'll go later.
Oh, okay. Ah, àyà mi ti já. Ẹ má pẹ́ wẹ̀ tán gbà yẹn. All right, see you later. All right, darling.
Thank you. Ah, Ṣẹ́gun.
Sórí mo ní kó jókòó sínú mọ́tò torí mi ò fẹ́ kó wá fi ẹ̀sìn ara ẹ̀wọ̀n níta gbangba ni o.
Ẹ̀sìn.
Look at yourself.
Where?
You see your life?
Ah, Ṣẹ́gun, tèmi ti bá mi, Ṣẹ́gun. Ṣẹ́gun, how?
You're asking me how? Or I should ask you who you have been sending your new pictures to.
Èmi náà ni.
Your boyfriend. Ṣọ́ra ayé ẹ̀. Tí mo dẹ̀ máa ń wọ̀n ẹ̀, sórí ayé ẹ̀. Mo máa ń wọ̀n ẹ̀ kó wà very careful pẹ̀lú ọ̀bọ yẹn. Now look at yourself. Your picture is everywhere.
Everywhere?
Yes, everywhere. All over the campus.
Ah!
All over the streets. All over the state.
Ah! Ah! Daddy máa ti rí báyìí o.
Of course, yes.
Ah! Èmi ti bá mi.
What? I swear to God Almighty, I did not do this.
Oh, you didn't do this. You didn't do this.
No!
Oh, okay. Tell me, who did?
I don't know.
Who did, Femi? If you didn't do it, who did?
I swear to God Almighty. No, Bídèmí, think very well. Jọ yàtọ̀ sí èmi, ta ló tún send nude picture yìí sí?
Oh, you must be mad. You are crazy. Oh, you are telling me you do not know how much I love you, right? Òun fi style bí mi pé ṣé mo ń cheat on you, right?
No, not that. But sincerely speaking, I did not do this.
So who did?
I don't know.
Oh!
Mi ò mọ̀.
You do not know. Fẹ́mi. So nítorí mo sọ fẹ́ pé mi ò ṣe mọ́.
Oh.
O feel pé the best way to get back at me is to publish my naked pictures, right?
No! I did not do it. Ọlọ́run gbọ́, èmi kọ́ ni mo ṣe.
Then who did?
I don't know.
Oh! The deal is that whenever we send each other pictures, when you view it, we will delete it. So why didn't you delete it?
I go by that rule. I go by, okay, pé this very particular picture, I can remember pé njọ́ tó send it, there's a particular urgent call tí mo ń dúró dè. So bí kò yẹn ṣe wọlé nìyẹn.
Bí mo ṣe receive call yẹn tán, I needed to act to that call very fast. Bí mo ṣe gbàgbé nìyẹn.
Oh.
That was the mistake from my part, but I did not do this.
Oh, okay, so what I'm saying is that whether or not you posted it, it is still from you.
Babes, trust me. Kò sí, kò possible kí n choose láti ridicule ẹ láíláí.
It is not even me. If you ridiculed, you've ridiculed my family, my friends, everybody that I'm associated with. You've ridiculed everybody, not just, and you know how important my father is. You know. Fẹ́mi, o ti ṣe tiẹ̀ lénìí o. O ti ṣe tiẹ̀ lénìí. And I'm going to get back at you because mo mọ ibi tí mo ti máa mú ẹ.
Ah.
So watch your back.
Bídèmí. How come? I didn't do it. Ta ló lè ṣe? I didn't do it. So kí ló ṣẹlẹ̀? Ṣé o ti rí?
But seriously, mo believe pé bọ̀bọ́ ilé ṣe kan tó ṣe yẹn.
Kí ló expect now? Ah, àwọn wanna be ní I want to belong, I want to belong. Nǹkan tó máa ń fà nìyẹn.
Ẹ àwọn làwọn eléyìí. Èmi náà believe pé pẹ̀lú kan tó ṣẹlẹ̀ sí wọn ò bí iwe kó padà sọ pé òun jẹ́ kan tí ó jẹ́ mọ́.
Ó wà lára àwọn tó save life ẹ. Tó bá fi mílẹ̀ pẹ̀lú ẹ̀, máa end life ẹ ni. Máa finish ẹ ni, baby. What's up there?
Uncle Deji. Uncle Deji.
Ah, babe, what's up?
Fine, ṣé wàá pa?
Mo wá kí àbí mo ní kí ṣe é lọ sí.
Àárín yín lè ní. Babe, jọjọ́ rẹ̀.
Mo bàjẹ́.
Okay.
Can it be Deji? Deji? No. I swear to God Almighty, tó bá jẹ́ Deji ni. He's gone.
Bídèmí! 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 Bídèmí, come, come, come. Where's Bídèmí? Bídèmí now! Come. What is this that you have done? No, what is this? Why did you do this? Why did you do this now? Your naked photograph on the dailies. Ó wà ní internet. Ó wà ní school board, notice board school yín. Ó wà everywhere. Why did you do this? Why? Girl, tell me. Why did you do that?
Ó lè sọ̀rọ̀. Bídèmí Williams exposes her. Ọmọ ẹ̀ ti pa mí o.
No, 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 no. Kí ló bá ibo ló ronú dé náà tó fi pé fọ́tò ẹ ní hòhò ló yẹ kó gbé sí newspaper, ló yẹ kó wà ní internet, ló yẹ kó wà everywhere, everywhere, everybody has seen it. You shut up! Shut up! Do you know this thing you have done? You know what it's going to do to my political career? Do you know? Do you know? Oh my God. Oh. Honorable.
Honourable Williams, ìwọ náà ti rí n tó wà ní dailies láàárọ̀ yìí.
Mo ti rí ọ. Nǹkan tí Bídèmí ṣe fún mi nìyẹn o. Bídèmí ti kó mi síta bí ọmọ ọjọ́ mẹ́jọ.
Yà mí lẹ́nu. Àfi bẹ́mi náà èmi ò tiẹ̀ wo bẹ̀, àfi báwọn ọmọ ṣe mú wá fún mi nínú ilé pé kí n wá wo Bídèmí ọmọ ọ̀rẹ́ mi.
Very, very bad. Honorable, ẹ jọ̀ọ́, kí lẹ fi pé a lè ṣe sí ọ̀nà owó lẹ́rù pé a lè gbé gbà?
You know what? Èmi náà mọ̀ pé eléyìí ò dá fún political ambition wa rárá, but ibi tí múnimúni wà ní gbanigbani náà lé. À ń láti cook another story ni, so tí a fi máa erase yẹn ní mind àwọn èèyàn. Ní tá máa ṣe nìyẹn. Ẹ tá bá ríra àmọ́ bá yìí máa kú kẹ́. Àá dẹ̀ pé àwọn experts wa jáde káàkiri.
It is very, very bad. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí o, ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí o. Káyé má sọ pé bọ́lá Ọlọ́run mi wà o. Ọmọ yìí ti bà nǹkan jẹ́ o. Yes, sir. Girl, if If I don't become the governor of this state, I'll kill you. I'll kill you!
Ọmọ àlè ni. Ọmọ àlè ni. Ọmọ àlè. Ọmọ àlè ni ẹ́. Èmi kọ́ mo bí ẹ. Ọmọ àlè ni ẹ́. Ọmọ àlè. Ọmọ àlè ni ẹ́. Èmi kọ́ ló jọ o. Ọlọ́run mọ̀ ẹ́ pé èmi kọ́ lọ́mọ yẹn. Torí ọmọ àlè.
Did you Femi, pick up? Hello, Femi. Femi.
Hello, Bídèmí.
Why would you do that to me? Why? Why? What did I do to you? Why would you post my pictures?
Bídèmí, I can't do that. I will never do it. Kò possible. Bó ṣe sọ pé ò fẹ́ mi mọ́, kò túmọ̀ sí pé kí n release nude pictures ẹ. It is not me. I swear to God Almighty. Èmi kọ́.
If you didn't do it, then who did? Who posted my pictures? Who did? We agreed we were going to be deleting pictures whenever we view it, but you refused to.
Oh my goodness. I'm sorry, that was my mistake. But sincerely speaking, I did not do it. Èèyàn tí mo ń suspect ni Deji. Deji had access to my phone.
Why? Why would Deji post my pictures online? Why? Why do you think Deji would do that? Why?
That I need to find out. But I just wanted to come. Hello.
Ayé mi ti bàjẹ́.
Wọ́n strong gbogbo yìí ni mi.
Yes, sir. From look of things, wọ́n strong bọ̀bọ̀ ìbẹ̀ ṣe sọ ni, sir.
Ta ló lè wá ṣiṣẹ́ yẹn?
Iṣẹ́ tí a gbà nìyẹn, sir. We have to start the investigation, sir.
Iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn, meanwhile pé ambulance kan á park ẹ̀ up.
Okay, sir.
Dad! Dad, what's this? It's Bidemi.
Honorable, come in.
Yes. William. Nobody goes out. Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ kúrò nílé until I say otherwise. Okay? So sit down. Nobody goes out.
Michael,
Yes, Mom.
Please excuse us. Okay. Please. Honorable, ṣé ẹ feel pé law of karma ló ń ṣẹlẹ̀ báyìí?
Love karma. Kí ló mean? Yes, love karma.
Ẹ ti gbàgbé nǹkan tá a ṣe nígbà tá a wà ní school.
Ìyàgbé Ọlọ́run káyé kàn ṣe pé mo ti níyàwó àfẹ́sọ́nà ni Ọlọ́run ọba mo bá máa ṣe kinní kan ṣé mo kọ́ tó ń pè ṣá. Ṣìnà ló ń pè o, wàláì, I swear down man.
Ó fẹ́ sọ fún mi pé látìgbà tá a ti jọ ń fẹ́ra, ò ṣe ṣìnà?
Àánú kò lè ṣe bẹ́ẹ̀, ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ lọ́wọ́ pàdé mi náà adé lójókòó yìí náà mo ò ṣe ṣìnà náà.
Mr. Williams, ẹ jọ̀ọ́, ìyẹn ni kẹ́ má sọ rárá rárá. Ṣé rí bó ṣe wà yìí, ọ̀rẹ́ mi gidi ni, mi ò dẹ̀ lè ṣí fún.
Láàárín èmi àti yín, mo mọ̀ pé ọba oníṣìnà gidi ni yín.
Ó yá jọ̀ọ́, má bínú. Ṣé tí wàá ká mi rí?
Amúra wa.
Ọmọ yìí gan, ó set bàjẹ́. Ẹ wo, ó máa ní ìgbéraga jọ.
Ọmọ, she's very proud, man. Don't you know her?
Really?
Fuck, she's very proud, man, I swear. Very proud, bro.
Kí ni ọmọ wo? Ó proud bàjẹ́bàjẹ́. Bó ṣe wà yẹn, mò ń wá bí màá ṣe treat fọkọ ọbẹ̀.
Ó dàbí ẹni pé ẹ ti mọ nǹkan tó ń ṣe mí. Ṣé bí bèbí yẹn ṣe wọlé? Ó irritate me seriously. Inú ẹ̀ ń bí mi, inú ń rú mi. Bèbí yẹn ṣẹ̀ mí gan. In fact, mi tẹ̀ wá mọ nǹkan tí mo lè ṣe fún.
But if you don't mind, I have a perfect idea, man.
Eh.
You don't know what we'll do. It's just very simple, man. We just find a way. I go close to her, talk to her. Then we just find a way to get her drug or something. I call my drug girl. I call you. You sure you don't understand?
Ah, ẹ wá, ẹ wá, ẹ wá, ìjọ torí Ọlọ́run. I no dey o, kí ló dé? Èmi ò lọ́wọ́ sí yẹn o. Ah, ó ti pọ̀ jù, ìjọ torí Ọlọ́run.
Ọ̀rẹ́ mi, báwo ló ń ṣe báyìí náà? Báwo ló ń ṣe báyìí náà? Ṣé nǹkan burúkú la fẹ́ ṣe fún ni? Kò sí nǹkan tó bá dùn nǹkan tá a fẹ́ ṣe fún. Ẹ̀yin guys, ẹ tiẹ̀ tó wá wò nǹkan tèmi tó wá ń wò. Èmi wá wò pé tá bá ti get picture ta ní ìtàn, before ká tó post ẹ̀ sí media, ká kọ́kọ́ fi blackmail ẹ̀ náà, ká fi gbowó lọ́wọ́ bàbá ńlá ẹ̀, ká gbowó kówó wà account tiwa. Tó bá dẹ̀ ti get nǹkan ta ní get tán, ká post ẹ̀ sí media.
Àtẹ̀lé láti ṣe gbogbo yẹn náà. We're big boys and big girls here, man. Just give me time. Let me go close to her so I can talk to her, man.
I no dey o, I no dey o.
I trust you.
Hello, babes. What's up? How you doing?
Are you mad?
Wow. Wow. You don't have to act that way, you know.
Wọ́n tó ni mo ṣe tún lè dáríjì mi. No one person dey get picture mi sínú campus. Why? What have I done wrong?
Èmi kò mọ̀ ojú ẹ̀ láti.
What have I done? What have I done?
Má sunkún mọ́, ṣé o fẹ́ fẹ́ kú ṣẹlá ilé ṣe fún mi lọ́rùn báyìí?
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ ló ṣì. So, ibi ilẹ̀ wà. The most beautiful girl in the campus. Ayé ẹ̀ rè, ọmọ bàbá olówó. Ó wá dẹni tí ò lè rìn káàkiri mọ́. Ó wá dúró sábẹ́ igi. Mo sorry gan ni, I'm so sorry, eh? Ah.
Wo ọ̀rẹ́ mi tí ẹ fi sílẹ̀. Ṣé bó máa ń ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n ló fine jù nínú campus, ìwọ ló dáa jù, gbogbo packaging, hips don't lie. Wá yí ẹ lóde. Wo yẹ̀yẹ́ ẹ, àwọn tí wọn ò tó ẹ, tí kò yẹ kó máa rí yẹ̀yẹ́ ẹ, wọ́n rí pictures káàkiri. Àtàwọn tó tún fully 40.
Bad girl, Riri, what's up now? Ṣo like that ṣe gbogbo dídán di yẹn, that you gbé nǹkan sí nǹkan? Àbó like it. Hmm?
So make me want to paste picture mi sínú campus naked.
Oh baby, yes I did.
Why? What have I done to you? Ṣé tó yẹ kó lè bá rusticate mi kúrò nínú campus? Why? Ayé mi bàjẹ́.
Ṣé gbogbo ìwà burúkú tẹ̀ wù fọmọ? Ọlọ́run ló máa sọ yín lẹ́sọ̀ ibi tẹ̀ ṣe lágbára Ọlọ́run.
Olé àròlé.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run, gbogbo àwọn ìrandíran yín àtàwọn ọmọ yín lórí ọmọdé tí bí àti tẹ̀ tí bí ayé tó ń bọ̀ lọ́nà.
Dá padà.
Mo gbọ́ ló máa jí ẹ̀ṣẹ̀ ìlágbára Ọlọ́run.
Àmì lórúkọ Jésù. Ẹ wò ó, dá padà. Tewúrẹ́ bá bojú wẹ̀yìn, á ṣe kí ni? Á fẹ́ pèfè lè pè.
Bẹ́ẹ̀ni.
Àjọ tí ẹ bẹ́ kó sùn. Ẹ wo ẹja lọ jàre.
Ọ̀rẹ́ mi, ó jẹ́ mọ́ pé tó fọ́nì sí mi jù. Wọ́n sì àṣẹ kò tiẹ̀ le, ó lè ayí ẹ̀, ìwọ náà dà.
Ọ̀rọ̀ ti jáde, àṣẹ tẹ̀ ti tẹ̀lé. Gbogbo yín tó sọ yóò máa ṣe mọ́ yín lára ni.
No, no, no. Ah, ah. Kò lè jẹ́ ìyẹn náà. Ìyẹn ti gbú tó ń gbúwe tí wọ́n ń sọ sílẹ̀ yẹn ti pẹ́ náà láti ibi ọdún wo ọdún gbà táwọn kékeré. Ah, ah. No wonder tó pe love kama. Kì í ṣe yẹn. Sweetheart, kì í ṣe yẹn.
Yes, sir.
Yes, good afternoon. What can I do for you?
I am Officer Smart. With me is my colleague.
Officer Saint.
Bídèmí, my daughter.
Yeah, she's under arrest, sir.
Kí ló ṣe fún yín? Ṣùgbọ́n.
Ìwọ lòun ṣàánú wa o. Kí la fẹ́ sọ sí ti ọ̀rọ̀ àǹfọlọ́pàá múra ẹni, àfọlọ́pàá múra ẹni?
Ṣó fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Ṣó nígbà tí mo ṣe investigation tí mi fúnra mi, Mo rí i pé Bídèmí ló jẹ̀bi lóòótọ́. Àwọn ọlọ́pàá yẹn right. Ṣorí nígbà tí ẹni tí ó kú yìí kú, táwọn ọlọ́pàá máa wọlé fóònù ẹ̀, last message tó wà ń bẹ̀, threatening message ni. Bídèmí dẹ̀ ló send ẹ̀ sí. Ṣọwárí ẹni yìí o, òun ló pa o, àbó òun kọ́ ló pa o, Bídèmí ti kó bá rẹ̀ already.
Ọlọ́run, wọ́n ti fi onínú rẹ̀, wọ́n ti fi kóbó níwà rí.
Àbórí.
Ah, mo ti gbọ́ púpọ̀ òjò, mo dá mi inú agbádá nu.
Ah, kí n tiẹ̀?
Ah, àìmọye gbèsè ló wà ńlẹ̀ tó jẹ́ pé gbogbo àwọn èèyàn tó yẹ kí n fún lówó ni mò ń jẹ́ kó yé wọn pé ẹ ṣáà jẹ́ àṣẹ tọ̀rọ̀ olóṣèlú yìí tán, tí gọ́vnà bá wọlé mo bọ́nu ayé nìyẹn.
Jẹ́jẹ́ kí n kàn yẹ, àwa ti wà nù iṣẹ́ yìí ọjọ́ ti pẹ́. Sórí àwọn politician ẹgbẹ́ wọn tó kù, wọ́n máa tún máa wọlé wá tó bá yá ń sìn, wàá máa rí tiẹ̀ jẹ́ lẹ́nu géètì padà.
Kọ́lọ́ ń jẹ́ orí bẹ́ẹ̀ o, torí mo lanú lẹ̀dẹ̀ kínní yìí o.
Máa rí owó tún ń bọ̀, èmi ti wà nù ẹ̀ ti pẹ́, ó ti mọ́ra.
Ah! Oh, ah! Mommy! Mommy! Ah! Mommy!
Bídèmí! Ẹ gbà mí! Bídèmí! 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 Kí ló ṣe? Yé! Ẹ gbà mí! Mo dáná! Bídèmí, ṣàánú mi! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Bídèmí! Bídèmí, ṣàánú mi! Bídèmí! Yé! Ẹ gbà mí o! Ha! Bídèmí! Honey, honey, this way go. Bídèmí! Ẹ bá wọ, ẹ gbà mí! Ẹ gbà mí, ẹ jọ̀ọ́! Ẹ gbà mí! Bídèmí! Bídèmí!
Ẹ má sunkún mọ́, madam. Bídèmí, oníwọ̀ kọ́ ló pa, a lè gbà pé ìwọ kọ́ ló pa. But then, kí ló tó fẹ́ para ẹ̀?
Because I am ashamed of myself. Mo ti mú ìtìjú wọnú family wa. My father is a well-respected man and he loves me so much. So I'm ashamed to bring failure to him.
So, òun sọ fún mi authoritatively pé ìwọ kọ́ ló pa.
Èmi kọ́. But truly, Femi told me about him that morning, but I didn't even step out of the house that day. Láti ìgbà tí wọ́n ti post pictures mi sínú dailies ní mi ti bọ́tà.
Officer, same thing tí mo sọ fún yín ṣàlùmọ́ yìí sọ. She's not been anywhere. I know my daughter. She's my daughter. Ọmọ yìí ò step out kò lọ sí anywhere. Ó dẹ̀ wò. Ṣé eléyìí lè pààyàn níbi tó máa pààyàn? Wọ́n ẹ sọ fún mi náà, just tell me.
Well, kò sí wàhálà mà, but Bídèmí ṣì máa wà ní under surveillance lẹ́yìn tí a fi parí investigation tiwa. Ṣé mọ̀ pé òun àti Fẹ́mi ni prime suspect ní case yìí?
It's okay, èmi ti gbọ́, èmi ti gbọ́ tí èmi ti gbọ́ gbogbo. Ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo ẹ̀ kò yé mi o. Kò yé mi.
Situation is critical. Àbí wọ́n la fẹ́ wájú ọ̀rọ̀ yìí sí báyìí?
Sir, mo rò pé the only option tá a ní sìn ní fóònù ẹ̀.
Fóònù ẹ̀? Kí ló ní báyìí fóònù ẹ̀?
Yeah. Firstly, sir, a gbọ́dọ̀ kọ́kọ́ wádìí ẹni tó send message yẹn wípé Bídèmí threaten ẹ̀. Tẹ́ bá dẹ̀ notice nǹkan tí Bídèmí sọ, according to Bídèmí's words, ó sọ wípé ní àárọ̀ ọjọ́ tí Dèjì kú ní Fẹ́mi ṣẹ̀ṣẹ̀ sọ fún òun pé Dèjì ń copy picture lórí fóònù òun.
That's true, but what exactly are you driving at? Kò tí ì yé mi.
Nǹkan tí mo ń try láti ṣàlàyé ni pé tẹ́ bá notice, ẹ rí i pé message tí Dèjì send yẹn, alẹ́ ọjọ́ tí ó send message yẹn gan, alẹ́ ọjọ́ yẹn náà pa. So èyí tó túmọ̀ sí pé Bídèmí kọ́ ni ó threaten ẹ̀.
That's true, that's true. That means you are left with Fẹ́mi.
Fẹ́mi àti ẹni tó receive message yẹn, and I have these strong feelings pé ìkan nínú àwọn méjì máa mọ much nípa matter tó wà lẹ́yìn sá.
That's good. Jẹ́ ká lọ bá ṣe lè rí lè mú un.
Yes, sir. Let's go.
But Ṣẹ́gun, kí ni mo ṣe fún ẹ? How could you do this to me?
Bídèmí, I'm sorry. Oh, ṣẹ̀ mí. It was greed.
Greed?
Yes.
Yes, Ṣẹ́gun.
Sir?
Kí ni any information that you gbọ́ against Bídèmí Williams?
Not really, sir. I ti rí any information for now. But ẹ sir, ẹ má bínú. Mo fẹ́ béèrè ìbéèrè àgọ́ kan lọ́wọ́ yín ni, sir.
Go on. Bèrè bèrè kì í ṣìnà. Bèrè bèrè bèrè.
Okay, sir. Mo kàn ń rò pé why tó ṣe jẹ́ pé that innocent child lè fẹ́ lò láti fi stain political ambition daddy ẹ̀. Mo kàn ń rò pé tí ẹ bá tẹ̀ ní anything against daddy ẹ̀, daddy ló yẹ ká face, not the girl.
Oh, innocent child. Well, bó ṣe yí ẹ mọ́ nìyẹn gẹ́gẹ́ bí experience tiẹ̀, but politics ò rí bẹ́ẹ̀. Any angle lèèyàn lè gbà wọlé, anyhow, any opportunity náà lèèyàn lè lò. And apart from that, kì í tiẹ̀ wá ń ṣe Bídèmí nìkan là ń lò against Williams fúnra ẹ̀. Bí wọ́n ṣe wà ń care Bídèmí tó jọmọ ẹ̀, àwọn kan wà ń care ìyàwó ẹ̀. Mr. Williams fúnra ẹ̀, Honourable Williams, òun náà save àwọn tó ń ṣọ́ ń ṣọ́, wọ́n monitor ẹ̀.
Really?
Oh yes.
Okay, sir. Mo appreciate pé ẹ tiẹ̀ fún mi ní time láti analyse gbogbo ẹ̀ fún mi báyìí.
Okay.
Ẹ ṣé gan, sir.
You're welcome.
And bí mo ṣe sọ earlier, kò tí sí any vital information tí a lè lò against the Bídèmí.
Okay.
But I can assure you that as soon as tí mo bá ti rí any information, màá tètè pè yín kẹ́ mọ̀, sir.
And that's my boy.
Thank you, sir.
Ṣé ẹ má jókòó ẹ.
Yes, sir. Kò ní pẹ́, sir.
Okay.
Nípa package Bídèmí yẹn ló jẹ́ kí n sọ pé ká meet bí.
And what is on ground now?
Nothing much. Guy ọ̀rẹ́ mi ni, Dèjì lórúkọ ẹ̀.
Okay.
So ọ̀rẹ́ ló jẹ́ sí boyfriend di Bídèmí.
Okay.
Èmi àti ẹ̀kọ́ jọ ń sọ̀rọ̀ ní neutral ground. Ó wá jẹ́ kó yé mi pé òun ti rí naked picture Bídèmí rí lórí fóònù boyfriend ẹ̀.
Really?
Yeah.
So, do you have it now?
And no, I don't have it right now. Ọjọ́ tí mo rí mo copy ẹ̀, and I wish to do so, but mo ò ní time láti copy ẹ̀.
Oh, okay. How can you get the picture across to me?
Getting the picture is not the problem. But kí nìkan tó máa jẹ́ gain ti tèmi? Tèmi bá.
Dèjì, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé sórí gbogbo nǹkan tó máa jẹ́ tiẹ̀ yẹn, ẹnu òfin òun dún yànmùyànmù. Èmi mọ ibi tó ń lọ. Èmi tí mo dẹ̀ ń wò yìí náà, èmi náà ò ṣe torí Ọlọ́run. Owó kọ́ ni problem wa lórí matter yìí. Owó kọ́ ni problem ẹ̀ kò lẹ́yìn.
Ẹ flash me then.
Ṣẹ́rí aláyé. Títorí pé ẹ mọ̀ mí, ló yẹ ká máa béèrè pé kí ló wà nílẹ̀ fún yín. Ká ní pé ẹ mọ̀ mí dáadáa ni, ẹ ní sọ̀rọ̀ lọ síbẹ̀. But it's all good. Nísìnyí tẹ́ ti sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn, kò sí wàhálà. Tẹ́ bá lè bá mi get picture yẹn, I'm gonna give you a cash of ₦2 million.
Jọ̀ọ́ má bínú o. Ṣé picture nìkan àbí picture àtọmọ yẹn gangan?
Just the picture.
Ó ti mú wa.
₦2 million. Yes.
Ṣe bó ti rí.
But ẹ dúró, ẹ̀yin guys. Kí ni nǹkan tẹ́ fẹ́ fi picture yẹn ṣe? Tẹ́ fi máa fún mi ₦2 million?
And I don't think that should be your business. What should be your priority right now is how to get the picture across to me and how to get your cash of ₦2 million. Hmm?
Má tún béèrè question mọ́, má jọ bínú o.
Do you?
Deal. You hear from me very early tomorrow morning.
Deal. Deal.
Picture. My money.
Wow. And please, mo fẹ́ gbọ́ orúkọ mi ní anything tó bá wù kẹ́ fi picture yẹn ṣe.
Never. Èmi náà máa fẹ́ kẹ́ ṣe nǹkan kan fún mi.
And what's that?
Our boyfriend, Fẹ́mi. Mo fẹ́ jẹ́ kí a ronú bí a ṣe lè dájà ńlá, ìjà tó possible kó má parí tó máa le gan. Bá ṣe lè dálẹ̀ sáàrin àwọn méjèèjì. So tá a bá ti dájà yẹn lẹ̀, màá try láti sáré lo opportunity yẹn láti fi lo picture yẹn fún nǹkan tí mo fẹ́ lò fún. And at the end of the day, gbogbo fault àti gbogbo blame yẹn a máa lè dá lórí boyfriend yẹn.
Fight. Well, only thing tí mo mọ̀ nípa Fẹ́mi, wọ́n ní pé Fẹ́mi wà jealousy gan. Fẹ́mi ò fẹ́ rí anybody lẹ́gbẹ̀ẹ́ Bídèmí. On several occasions ní Fẹ́mi àti Bídèmí ti jà just because pé Bídèmí ń báyàn sọ̀rọ̀, tó jẹ́ pé èmi náà mo máa later parí ìjà fún wọn.
I think that is a good one. Ìyẹn náà máa work. Èmi àti Bídèmí, we are very close friends.
Wow.
So mo feel pé ó yẹ kí n lè ti àtọ̀dọ̀ Bídèmí yẹn kí n lè penetrate. Màá try láti set Bídèmí up. And I'm sure pé tí Fẹ́mi tó bá ká èmi àti Bídèmí pọ̀, that should lead to a very big fight.
Yeah, that is a good one.
Nice one. Very good.
Thank you, sir.
Iṣẹ́ lẹ ṣe.
Thank you, sir.
But ó kù nǹkan kan. A ti rí òwò ọmọ gọ́vnà wa nínú newspaper. Báwo la ṣe fẹ́ distribute ẹ̀ tó máa délé tó máa dóko? Because I need láti lá ọ̀dọ̀ ẹ̀ báyìí. Ẹ dẹ̀ mọ̀ pé kì í ṣe gbogbo àwọn èèyàn wa non interest lórí newspaper láti máa kà all the time. So èmi wá ń ronú nǹkan kan. Bóyá kí n fún yín ní owó tẹ́ fi máa ra like 5,000 copies or jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin á lè máa mọ bẹ́ẹ̀ ṣe máa máa distribute, bẹ́ẹ̀ ṣe máa pín káàkiri fún àwọn èèyàn. Free ni o. Ẹ lè fún àwọn èèyàn nítorí ẹni tí ò ní owó láti ra newspaper, ẹ fún lọ́fẹ̀ẹ́. You understand? And apart from that, kíní láti go far gan and láti lọ sórí social media like Instagram, Facebook, etc. like that. So wọ́n á lè máa pín káàkiri all over the world. Gbogbo àgbáyé à ń rí ohun tí ọmọ Williams, wọ́n á rí ohun tó sọ̀rọ̀ àìdá. Internet láti ṣe nìyẹn. Tó bá wá lè ṣe eléyìí fún mi, apart from ₦2 million tí mo ní kí Ṣẹ́gun kó fún ẹ, mo tún máa double ẹ, máa fi another ₦2 million lé tó bá ti lè ṣiṣẹ́ yẹn perfectly.
Yes, sir. Wow. Thank you, sir. Yes, sir. Tí bá gbọ́ yín dáadáa, ẹ̀mí pẹ̀ máa dash mi ní ₦2 million.
Bẹ́ẹ̀ni.
Ah, yàtọ̀ sí eléyìí tán ti fún mi tẹ́lẹ̀.
Yes. Bẹ́ẹ̀ni.
Ah, thank you, sir. But èmi náà wá fi ń dá yín lójú báyìí, sir. Gbogbo èèyàn pátápátá ni màá pín fún. Even wèrè tí ó mọ nǹkan tí ó ń ṣe gan, mo máa make sure pé mo lẹ̀ mọ́ lára.
Very good. Ẹ ṣé, mo dúpẹ́. Bí mo ṣe fẹ́ nìyẹn. Mo kàn fẹ́ kó fún mi láyè ìṣẹ́jú kan. Mo fẹ́ bá Ṣẹ́gun wí. Nítorí ó ṣe àṣemáṣe kékeré kan, but mi ò fẹ́ bá wí lójú ẹ̀.
Okay, sir.
Ìwọ bọ́lẹ̀ kó fún wa láyè rìn lọ síwájú díẹ̀.
Thank you, sir. Ah, kò sí problem, sir. Òun máa gba kó wá gbà.
Ọ̀ yẹn ń ṣe big deal.
Wow.
Nǹkan kékeré nìyẹn.
Ah, ẹ ṣé gan, sir. Okay, thank you, sir. Thank you, sir. Ah,
Yeah. Ẹ ó lè rìn síwájú, rìn síwájú lọ́hùn lọ́hùn.
okay, sir.
Ẹ̀hẹ́n. Now, Ṣẹ́gun,
Sir.
ọ̀rọ̀ ọkùnrin Dèjì tó mú mọ́ra as partner in crime yìí, ṣé o rí nírí ẹni tó wà lousy?
Yes, sir. Lousy. Mi ò, I don't think so.
Ok. Mo ń sọ fún ẹ wípé kì í ṣe ẹnu tí ẹnu ẹ bò. Onísọkúsọ nírú wọn. And for your own interest, tí o bá lè ṣe ohun tí mo fẹ́ kó ṣe yìí, máa fún ẹ ní 10 good million naira.
10 million naira.
10 million.
And what is that, sir?
Good. Between now and the next 24 hours, mo fẹ́ kó terminate life ẹ.
Okay, sir.
Yes. Mo kúrò lọ́nà torí ọjọ́ iwájú.
24.
No, no, no. God, God, why?
Honourable, ìdí tá a ṣe mú ilé wá síbí nìyẹn, kó wá fi ẹnu ara ẹ̀ sọ nǹkan tó sọ fún wa, kó fi sọ fún yín.
Yes. Huh? Olúwọlé. Olúwọlé. Can you believe it? Olúwọlé is the only friend I have when we talk about politics. Kò sí ìgbésẹ̀ náà tí fẹ́ gbé tó bá ti jẹ́ pé lọ́rọ̀ politics ni Olúwọlé ló máa kọ́kọ́ mọ̀. Toró ni màá kọ́kọ́ sọ fún.
Honourable, nǹkan tó ń pè léèyàn nìyẹn. Kò ń ṣe gbogbo èèyàn tẹ́ rí tó ń báyàn rẹ́rìn-ín, tó báyàn jẹ, tó báyàn mu ló like èèyàn. And tí ẹ bá wo orú level tẹ́ wà yẹn sí in the political terrain, ó ní àwọn nǹkan kan tó yẹ pé wọ́n máa rẹ́rìn sí tó máa bá yín ṣe, but they are your enemies. So that is it.
Ẹ jọ, nǹkan kan ò yé mi o. Kí ni ìdí pàtàkì gan-an tí Honorable Olúwọlé àbí whoever tó ṣe ṣe nǹkan tó ṣe fún wa yìí?
For political reason ni. Because ìgbà tí wọ́n kọ́kọ́ wá bá mi, mo béèrè lọ́wọ́ wọn kó tó di pé mo agree pé màá bá wọn ṣe anything. Wọ́n wá ṣàlàyé fún mi pé àwọn opponents daddy ni wọ́n contact àwọn, wípé ọ́fíìsì tí wọ́n fẹ́ fún àwọn pé ó wà higher than nǹkan tí daddy fẹ́ fún àwọn lọ.
Ọ́fíìsì wo náà fẹ́ fún tó háì ju ètè mi yọ fẹ́ ọ̀fà ẹ̀ lọ náà? Ṣé o mọ ohun tí mi fẹ́ gbé fún un ni?
Chief of staff, nǹkan tó sọ nìyẹn.
Olúwọlé. Ah! Olúwọlé dalẹ̀ ọ̀rẹ́ o. Olúwọlé dalẹ̀ ọ̀rẹ́ gan. Ẹ jọ̀ọ́. Officer, ẹ kí ló fẹ́ ṣẹlẹ̀ sí Olúwọlé fúnra ẹ̀ sí?
As we speak, wọ́n ti lọ arrest Mr. Olúwọlé, a dẹ̀ máa charge wọn fún conspiracy àti murder.
Murder.
Bẹ́ẹ̀ni sir.
Good. Good. Murder. Yes. Ha. Kódà ó dalẹ̀.
Ṣé wọ́n pé àwọn Yorùbá gbọ̀ngàn ṣá? Yorùbá culture is one of the very best. Yorùbá máa ní pé tí ògiri ò bá lanu,
Aláǹgbá ò lè ráyè wọ bẹ́ẹ̀.
ṣé bá kọ́ ọmọ burúkú, ọmọ aláìnẹ́kọ̀ọ́ yìí ló dá gbogbo wàhálà yìí sílẹ̀? Not this man or Mr. Olúwọlé or Honorable Olúwọlé. Òun gangan ni. Ọmọ yóò nẹ́kọ̀ọ́ rárá o.
Òun lọ́mọ sàn tó kó pọ́npọ́n bá bàbá ẹ̀.
Ọmọ ta fowó tọ́, ta fi ọ̀rọ̀ Ọlọ́run tọ́, ta fi gbogbo nǹkan tọ́ pẹ̀lú gbogbo exposure tí ọmọ yìí ní. Ìwọ, ẹ jọ̀ọ́, bá mi béèrè lọ́wọ́ ọmọ tó nẹ́kọ̀ọ́ wípé irú love játijàti wo ló fẹ́ wà láàrin obìnrin àtọkùnrin débi tó máa send naked picture of ara wọn síra wọn? No, ask her. You tell me now. Honey, látijọ́ tèmi àti ẹ ti bẹ̀rẹ̀ eré ìfẹ́ wa jọ, ṣé irú ẹ̀ ṣẹlẹ̀ rí láàárín èmi àti ẹ?
Bó àtó bẹ́ẹ̀. Bó la ti fẹ́ rí yẹn? Tá a bá máa ṣe lọ́kọláya gan, a máa ń paná. Débi pé a máa rí wòwò ara wa. Why?
Bídèmí, mo ṣe mọ̀ wípé ìwé kíkà kọlọgbọ́n orí o. Ọmọ yóò ní làákàyè àtọ́ bó ṣe nǹkó kéré mọ́. Wá, ọkùnrin tí ò tí ì fẹ́ sílé, tẹ́ ẹ̀ tí jọ fẹ́ra yín sílé, òun send naked picture sí. Àwa ta fẹ́ra wa gan, wọn ò bí wa rí ká dọ́rú ẹ̀ wò. So tó bá má rìn sí ìwà àtọkọ ẹ̀, ẹ̀ máa send naked pictures ara yín. Common sense ẹ̀ ò lè sọ fún yín pé what if something goes wrong? Yàtọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ yìí pé ẹ jọ set ara yín up. Tó bá jẹ́ pé fóònù yẹn sọnù, ó bọ́ sí the wrong hands ńkọ́? Àbí ẹ̀ kí n gbọ́ pé wọ́n máa hack phones? Àwa tàdàgbà gan à ń gbọ́, àmọ́ ìpolú ẹ̀ máa ń ṣẹlẹ̀. Kí ló máa ń ṣe ẹ̀yin ọmọ ọ̀sìn ganan tí ẹ̀ kí ń ní ọpọlọ, tẹ́lẹ̀ kí ń lo brain yìí? Jọ̀ọ́ngbà tí wọ́n send naked picture ẹ̀ sọ́kùnrin, ṣó reciprocate? Gbogbo ẹ̀ la máa ń rí lórí internet náà, la máa ń kà lórí Facebook, lórí gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Ẹ̀yin obìnrin yìí náà ni. Tẹ́ bá ti yóò fẹ́ torí yín bá ti yí, ẹ wá máa dùn ní wòwò, ẹ máa send fọ́tò yòówò. Ṣùgbọ́n mo trust àwọn bàbá mi, àwọn ọkùnrin onílàákàyè, wọ́n ní ọgbọ́n lórí bàjẹ́. Wọn ò fira wọn wọlé rí tó bóyá ẹ máa ní pé kinní kan human equality. Ọkùnrin wọ́n gbọ́n kú. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dárúkọ ọkùnrin mélòó yàtọ̀ sáwọn ọkùnrin bí obìnrin yẹn tó ní ọpọlọ ikú bíi tiẹ̀ Tó máa send ìhòòhò ara wọn sí obìnrin. Ẹni tó rí òpè nìyí náà. Ẹ jọ, nígbà tí wọ́n send naked picture, ọkùnrin mélòó ló ń send naked picture sóbìnrin?